Kásẹ̀tì, ìyá kásẹ̀tì, àbí kí náà ń pè yín? Mo dẹ̀ máa ń pọ́n àgbàlagbà lé o, àmọ́ mo rí i pé Ọlọ́run ti kọ àbùkù mọ́ yín. Ìyá kásẹ̀tì, Ọlọ́run ti padà sọ pé ẹ padà tẹ́ ló yẹ kẹ́ ẹ padà gbé fọ́tò mi náà, kẹ́ ẹ padà sọ̀rọ̀ sí mi nígbà tí mo ní káwọn lórí pípé bá mi yẹ ọ̀rọ̀ wa wò. Onídìí òní jẹ́ kóun bá kídìí òun bàjẹ́ ló fà á. Àwa lọmọ Yorùbá, àwa la wà nílé. Ẹ̀yin ti káwọn ọmọ yín lọ, bí ẹ tiẹ̀ lọ́mọ gan, because tẹ bá ní àwọn ọmọ, àwọn ọmọ gangan, ẹ mọ̀ kán tó ń pè ní ọmọ, ọmọ gangan, ó yẹ kán lè bá yín sọ̀rọ̀ pé rádaràda lẹ̀ ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ tí wàá fi orúkọ ọmọ yangàn nítorí pé tọmọ òkàn yẹn ti bà tàwọn ọmọ yín jẹ́. Lẹ́yìn fúnra yín ò ṣe kí ẹ̀ bí ọ̀rọ̀ ìgbésí ayé yín àti ọjọ́ ọ̀la ilẹ̀ bàbá wa táwa tó jẹ́ Yorùbá ń bí tí ò ṣe kàn yín, torí pé kí ni? Ìran yín ò dáa, ayé yín ò dáa. Táyé yín bá dáa, kí lẹ sálọ lóyìnbó fún? Ẹ̀ sí ń lè. Ìyá kásẹ̀tì, àwa la wà ń lè. Àwa ni ò fẹ́ káyé àwọn èèyàn wa bàjẹ́ tá a fi jáde pé ilẹ̀ Yorùbá ó ṣe kókó, nítorí pé Fúlàní yàn wá jẹ la ṣe jáde lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bọ̀ mo ti wá rí báyìí pé wọ ìyá kásẹ̀tì, olórí burúkú ni ẹ́, má ṣàǹfààní èèyàn ni ẹ́. Ẹni táyé ẹ̀ bá dẹ̀ ti bàjẹ́ tẹ́lẹ̀ máa ń fẹ́ wé èèyàn kúnra ni. Bọ̀ àwa ò ní tẹ̀lé ẹ, torí pé a ní sọra wa di ẹni tí wèrè káṣọ ẹ̀ lọ lódò tó tún sá tẹ̀lé wèrè, torí pé àwa níbi tá à ń lọ. Ìyá àgbà ìyá ni abiagba ni ẹ̀hún ṣe abiyamọ, torí tó bá yẹ pé abiyamọ, ẹni tó bá nírò èèyàn máa mọ, ẹni tó bá nírò èèyàn máa mọ iye èèyàn. O ò lọ́mọ gidi, o ò lọ́mọ gidi. Tinubu tó ń jà fún òbẹ̀ níṣẹ́ gbogbo ilé rádaràda tó ń ṣe lórí social media. Tinubu, bí Tinubu yìí ṣe wà yẹn, àwa sì pè wọ́n ní, máa ń pè wọ́n ní bàbá wa. Lóòótọ́ wọ́n bójú Yorùbá jẹ́, bọ̀ síbẹ̀ náà a ní máa a máa fọ̀rọ̀ gún wọn lára ni kán lè pa àṣìṣe, kán lè realize mistake wọn. Bọ̀ kì í ṣe pé a kàn máa wá sórí social media, wọ́n máa bú wọn all the time. Wọ́n ṣẹ̀ mí náà. Bàbá mi ò gbé governor, bàbá mi ò gbé president, bọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ general ní country, ó sún wa àtáyà pẹ̀lú ẹ̀. Àwọn èèyàn ń suffer. Tẹ́yìn ò bá mọ̀, ẹ jókòó sílùú òyìnbó. Mi ò rò pé lọ́mọ ń bí. Ẹ wá ń bú àwọn tó ń jẹ̀yà ń bí nílẹ̀ Yorùbá, nílẹ̀ bàbá wa. Tó bá jẹ́ pé ọmọ ọkọ ni ẹni, ìwọ aláyé rádaràda tó ń pera ní ìyá kásẹ̀tì, tó bá jẹ́ pé lórí ẹ̀dá ni ẹni, o ò lè jókòó sílùú òyìnbó, ó wá máa gbé àwọn tó wà nílẹ̀ Yorùbá ṣe yẹ̀yẹ́. Kó pẹ́ báyé wá ṣe rí. Ẹ̀ ó ń pẹ́, wọ́n ti sá lọ, òun gbowó lọ́wọ́ olóṣèlú, òun lu jìbìtì, wá ń pè àwa lólè. Ibi tá a ti jalè, ṣó lè ṣàlàyé ẹ̀ ní public pé nǹkan báyìí? Ó tiẹ̀ tó wá sọ̀rọ̀ kan pé ẹ ṣe bó mọ bí mo ṣe bẹ̀rẹ̀. Báwo mo ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation? Báwo mo ṣe bẹ̀rẹ̀? Mo ń tọrọ data, àwọn èèyàn ń support wa, àbí? Báwo mo ṣe bẹ̀rẹ̀? So ìgbà tó wá dì sínsìn báyìí, mo ti wá ta Yorùbá Nation, àbí? Mo ti ta Yorùbá Nation, owó ẹ̀ ni mo ń ná yẹn, àbí? Ìyá ọ̀dẹ̀, ìyá òpònú, because me understand. Ẹ̀ ń bú apá àníṣẹ́ tẹ́lẹ̀ ni. Ó yá, àwa gbé díẹ̀ nínú iṣẹ́ wa, wá flash ẹ̀ lórí media. Lórí búkú ara yín, àwọn èèyàn yín náà ló ń lu àwọn èèyàn wa ní jìbìtì 419 káàkiri gbogbo ilẹ̀. Ọlọ́run ló ní ká já wọn tán pé rọ́ ẹ wá o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bọ́ sọ́wọ́ olórí burúkú location 419 yìí pẹ̀lẹ́ yìí tẹ́kúra yín jọ sínú ẹ̀. Ẹ̀yin ẹni òfò, ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé rádaràda, ẹ wá bọ́ síta, ẹ wá ń bú àwa. Ẹ ẹ̀dẹ̀ tún ní point náà, ẹ wá ń bú bàbá wa Bánjí Akíntóyè. Ìyá kásẹ̀tì, ìgbésí ayé wo ni bàbá tiẹ̀, bàbá tiẹ̀, ìyá kásẹ̀tì, bàbá tó bí ẹ, ìgbésí ayé wo ló lò? Can you tell us your father history? Ṣé ẹ lè sọ ìtàn bàbá ńlá kú bàbá yín nílẹ̀ Yorùbá yìí? Afẹ́kẹ́ bọ́ síta kẹ́ ẹ sọ ìtàn bàbá ńlá kú bàbá yín nílẹ̀ Yorùbá, torí pé ayé yín ti bàjẹ́. Ẹ ní àwọn òbí tó dáa náà ṣe fìdí, ìyá yín ti fìdí jóná. Ìyá kásẹ̀tì, ìyá ẹ ti fìdí jóná. Ìyá tó bí ẹ òbí mọ́ re, torí pé you are not a good example in society. Ayé ń ṣẹ́ èpè fún ẹni. Ìyá kásẹ̀tì, àìdẹ̀mọṣẹ́kọ̀ ọmọ orogun ló jẹ́ kó forí jóná o. A máa wo nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ. Gbé síbi tó wà yẹn o, a níbẹ̀ pariwo. Gbé síbi tó wà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń tako Yorùbá Nation, ẹ gbé síbi tẹ́ bá wà. Ẹ yóò ṣojú gbogbo wa. Bóyá ikún ló lóko ni tàbí sàkúté, yóò ṣojú gbogbo wa. Wá bọ́ síta, wá bẹ̀ sí yìí tí everybody ṣé iṣẹ́ tó gbé fún ẹ nìyẹn, ibi tó ti ń rówó nìyẹn, àbí? That's your own life as a woman tó ti fa bẹ́ bímọ. Mi ìmọ̀ bóyá àgàn ni ẹ bọ̀. Tó bá yẹ pé wọ̀ ìyá káṣẹ́, tó bá yẹ pé o ti fa bẹ́ bímọ rí, o ò ní máa wùwà bí nuisance ní society. Àtẹ̀yìn wèrè tẹ́jọ kóra yín jọ tẹ́ ń takù Yorùbá Nation, ṣé ẹ rò pé ń takù Yorùbá Nation ni àbẹ́ ń balẹ̀ ara yín jẹ́? Ǹjẹ́ o ti gbàgbé ni Yemẹja tó dà wọ́n sódò, ọmọ ìyá ẹ̀ ló ń pa, ó ń balẹ̀ ẹ̀jẹ̀ ni, ó ń ba yàrá ẹ̀jẹ̀ ni. Tí Fúlàní bá pa àwọn èèyàn tó ń bí, tó bá yẹ kó o ti lọ́mọ tí Fúlàní ti jí gbé ni, wàá ti shut up. Bọ̀ ó ti kó wọn kúrò ńlẹ̀, ẹ wàá mind nípa àwọn tó kù mọ́. Ibo lẹ wà ní last 7 years táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní frustrate lórí ọ̀rọ̀ Nàìjíríà, táwọn èèyàn ti ń bu omi lójú situation tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ìwọ ìyá kásẹ̀tì, àbí kí ló ń pera ẹ̀? Ìyá kásẹ̀tì, òtúrò ò lè forúkọ ọmọ ẹ proud, ò lọ́mọ gidi, ò láyé tó dáa. Ìyá kásikẹ́ẹ̀tì, mi ìmọ̀ bóyá ìyá kásikẹ́ẹ̀tì ni àbí ìyá kásẹ̀tì. Tó bá yẹ pé ìyá kásẹ̀tì náà ni, kò lọ́mọ gidi bí.
Torí tó bá lo cassette nínú CD, ó máa ń padà bàjẹ́ ni. Ayé yín padà bàjẹ́ náà ni. Tó bá yẹ pé casket náà ni, kò sí bó ṣe rẹwà tó, ipò sí inú ìwò inú ilẹ̀ náà padà gbé sí, ikọ́ ló máa ń padà jẹ́. That's the end of your life. O sórí pé òlọ́ òrọ́ ọmọ gidi bí ìyá cassette náà ń pè ẹ́, o tún jórúkọ kan tó tiẹ̀ dá alias ẹ̀ga láyé rádaràda ni. Máa wọ àwọn tó ń ṣe Yorùbá Nation from A to Z, kó máa wo orúkọ tá à ń jẹ́: Ire, Lady K, Yèyé Dára, Koiki Media. Ah ah, orúkọ yẹn tí ò ẹ ayé mi ò, mo fẹ́ ṣe comedy díẹ̀ ẹ fọ́ fáwọn orúkọ ni. Wọ́n ní Yorùbá máa ń pòwe pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọlá pé a jẹ́ ọmọ bíbí Yorùbá, a dẹ̀ jẹ́ ọmọ ọkọ fúnlẹ̀ Yorùbá, làwa ṣe dìde òmìnira. Kò sí nǹkan kan tá a fẹ́ gbà ń bẹ̀. Àbá yín ṣe commissioner, àbá yín ṣe governor, kí ló kàn wá pẹ̀lú yẹn? Mo níṣẹ́ tí mò ń ṣe, tọ́lọ́run dẹ̀ ń bá mi fàlùbáríkà sí. Ayé adájà ọmọ dáadáa máa bọ̀, ọmọ mi ló jáde yìí, ó káre. Kò dàbí àwọn olórí bú tó ń péye tó ń pera wọn níyà cassette. Sórúkọ náà nìyẹn. Ó wá bọ́ síta, wá ń takò everybody. Ṣé nǹkan tó kàn ẹ́ kù nìyẹn? Ìgbà tẹ́ ti dé lóyìnbó, táyé yín ò tún dá ń bẹ̀ náà, ẹ wò pé kẹ́ ẹ bọ́ sórí media, kẹ́ ẹ máa ṣe blogger by force, ẹ máa bú àwọn tó fẹ́ tùlù, tó ń dìde ìrànlọ́wọ́ fún ìlú. Abẹ́ mọ̀ pé Chief Sunday Igboho àti Baba Banji Akíntóyè, wọ́n dìde ìrànlọ́wọ́ fún ìlú ni. The highest landlord tí bàbá Tinubu jẹ́, àwọn mélòó náà fi ń ràn lọ́wọ́ lẹ́kọ̀ọ́? Èèyàn mélòó ló ń gbélé bàbá Tinubu lọ́fẹ̀ẹ́ lófò? Ṣé bó ṣe yẹ kí lẹ́kọ̀ọ́ rí nìyẹn? Aṣáàmù nǹkan tó ń pè ní Lagos ní 1994, 1990s, 1994. Ẹ wá fi yín ṣe gómìnà, fine. Ẹ dẹ̀ lo party yín, kì í ṣe pé ẹ̀kọ́wó jẹ náà ní regime, ẹ dẹ̀ ṣe dáadáa níwọ̀nba ti yín tá a blame yín. But bàbá yìí ti dàgbà, kan rest, kán fà àwọn youth sílẹ̀, kan take over. Ìgbà tẹ́ lọ pé dandandan ni kán lọ àdì wọn lọ́wọ́ mú, kán máa lọ bí presidential tó máa fẹ́ lọ, kò sí problem. Kí Yorùbá ṣáà ti da nìkan táwa wà kan sáyìn. Kí ló wá ṣe yín tẹ̀ ń ṣe rádaràda? Ẹ̀yin people, ẹ lọ calm down, ẹ lọ calm down, ẹ lọ farabalẹ̀. Ẹ yé tákò èèyàn mọ́ ìyá cassette àbí aláyé rándanràndan tó ń jẹ́. Mo kàn sí ní kí wọ́n gba yín wọ́n nì ni o. Mi ì tí ì sọ̀rọ̀ tó wà nù mí o, mo wá gba yín wọ́n nì ni. So ẹ lọ mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ gbọ́, ìyá cassette àbí kí lẹ̀ ń jẹ́? Ẹ ìyá casket, ìṣòro ayé tiẹ̀ nìyẹn. Wọ́n ló mú orúkọ, orúkọ ló máa ń ro orúkọ ọmọ ní ro ọmọ. Kò lè rí márùn ìgbà tó jẹ́ pé ìyá cassette ayé rádaràdá náà nígbà yìí cassette, ayé rádaràdá nígbà yìí casket náà tẹ́lẹ̀. O ò jórúkọ gidi, ò ṣe fi ń yangàn, o ò nípa gidi nílùú, ayé ò dáa, o ò lè gbójú ẹ jáde láìfù bóyá ilé kó máa ṣe bá ṣe ń ṣe yìí. Lẹ́yìn kó ṣe editing, kó ṣe kó sọ̀rọ̀ dáadáa lórí media, kó tó kó gbá wọlé. Tinubu máa fún ẹ lówó, owó tó ń gbà tó fi ń dìtẹ̀lẹ̀ Yorùbá yẹn, ẹkún ló máa padà fi sun kẹ́yìn ayé ẹ. Àdàbí tí bá ti ṣe pé dáadáa là ń ṣe nílẹ̀ Yorùbá. Ìwọ ya cassette àti gbogbo ẹ̀yin tẹ́ ń tako ilẹ̀ Yorùbá. Wọ́n ní ejò kì í rìn kó pàdé olóore, ìgbín kì í rìn kó pàdé aláàánú. Ibi ìgbóná lẹ ti ń jẹ lọ́wọ́ yìí, tó bá ti ń kubi tútù tílẹ̀ Yorùbá fi láṣẹ yọrí ẹ̀ ní báwọn sínú ẹ̀ tọmọtọmọ. Gbogbo ṣe ń jẹ tọ́lá. Àdàbí tó bá ti jẹ́ pé ìyà tó ń jẹ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ìdùn mọ́ wọn nínú kan ló yà kù. Ìyá casket àbí kílẹ̀ ń pera yín? Ẹ ti wọ ilé tẹ wí o, tẹ kò sí ẹ dẹ̀ ní mórí bọ́m̀bẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ní lọ láì jìyà. Wàláì, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi. Ìpàdé wa bí oyin.
Keep watching Lawrence City TV.